Move it. Move it. Move it. Come here.
Yeah, na information.
Come here. Move down. Down.
Yeah, na information I be come give you. Na information, na information.
Hey, I move, I move, I move.
I move. Abeg, na information I say make information I be come give. Yeah, yeah. Yeah.
Huh?
Hmm? Ah!
Kí lẹ̀ ń sọ lẹ́nu tí ò dùn yìí? Kí ni gbogbo nǹkan tẹ́ ń bá mi sọ yìí? Ẹ́? Kí ni gbogbo nǹkan tẹ́ ń bá mi sọ? Ẹ́?
Nurse, the truth of the matter ni pé wọ́n ti
Wọ́n ti kí ni?
Wọ́n ti jí Thompson gbé lọ.
Ah! Wọ́n ṣe máa jí Thompson gbé lọ. Wọ́n ṣe máa jí àbúrò tèmi gbé lọ. Kí ni business tó jọ dàpọ̀? Ah ah! Ọlọ́pàá, ọ̀tọ̀ ni nǹkan tèmi àti yín jọ sọ náà. Ẹ́?
Yes. Bá a ṣe jọ sọ́kọ́ nìyẹn, kò yé mi náà bọ́rọ̀ àná ṣe wá di bá mi, ṣùgbọ́n èmi gan ò mọ nǹkan tó rí lè ṣẹlẹ̀.
Okay, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀tẹlẹ̀múyẹ́ ni yín náà. Ó yẹ kẹ́ ẹ ti mọ àwọn nǹkan tó likely láti ṣẹlẹ̀ nírú àwọn scene bẹ́ẹ̀ yẹn. Ẹ́ lẹ wá jẹ́ kó jí àbúrò tèmi gbé lọ. Lẹ wá fi àbúrò tèmi ṣe ìrúbọ fẹ́mi ti ara yín. Huh?
Ah, no, it's not like that. Tẹ́ bá mo bí mi gan ṣe ń feel, I'm not feeling comfortable. Èmi gan.
Really? You're not comfortable. Mo mọ̀ kì í ṣe ìdùnnú yín, ṣùgbọ́n ẹ̀bi yín ni. Yes, it is your fault. Because ká ní pé ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ ni, báwo ló ṣe máa rojú ráyè mọ́ àbúrò tèmi lọ? Eh? You fail. You fail as a detective.
Yes, I accept that fact pé mo fail. You understand? But I also understand the fact that you are not happy, pé kò dùn mọ́ yín nínú. I can feel your pain. Mo mọ bó ṣe rí lára yín just.
Rárá o, ẹ mọ bó ṣe rí lára mi. Ọ̀rẹ́ mi náà sọ̀rọ̀ ẹ̀yìn náà. Ẹ wo nǹkan kò gbọ́dọ̀ ṣe àbúrò tèmi o. Ẹ yọ̀ kó ṣe dá nílé wa nìyẹn o. Àrólé wa nìyẹn o.
Mo ń ṣe ìlérí fún yín pé èmi yìí màá mú Thompson padà wọnú ilé nǹkan kan.
Yes, kéèyàn mú padà wọnú lẹ́yìn. Àìjẹ́ bẹ́ẹ̀.
Bàbá àgbàlagbà.
Kalu, what's the update lórí àwọn ọmọ yẹn?
A ti lọ sí school yẹn lẹ́lẹ́kejì.
Okay.
Nígbà tí a dá exact ọmọ tá a fẹ́ jí gbé.
Good.
Ìgbà tá a débẹ̀.
All right, gentlemen. At least now we have been able to identify the two lucky people for the offer.
Ṣé a sọ fún yín lọ́jọ́ sí pé a fẹ́ lọ ṣe due diligence sí àwọn pictures yẹn?
We thank God we have been able to identify the two lucky people eventually. Thank you very much.
Ṣé rántí pé ọjọ́ sí a sọ fún yín pé a fẹ́ padà lọ ṣe due diligence sáwọn pictures yẹn? Àìṣe organization kan mo bá wọn yẹn ṣe rí.
Yes.
Ẹni pé gbogbo ẹ ti dé ó ti bọ́ sí
Oh, that, in fact, this is on point now.
Seriously commend you for being a good leader, and most especially for looking out for your people.
That's what we are called to do. Yeah. So what next? I think you said you are going to take your pictures.
Yes.
Okay, yeah. So just.
Yeah. These are the lucky students.
Èyí náà ewole tí mo lẹ́rọ báyìí.
Lucky students.
Good. Ẹ̀yin náà ewa.
Okay.
Good. Very good. Kí ló wá ń dá yín dúró tẹ́lẹ̀ fi já ọmọ yẹn gbé?
Ah, bàbá, ṣe rí àti jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ òyìnbí o.
Àwọn school teachers yẹn ti dá ojú gbogbo àwọn boys wa mọ̀.
Shit.
A máa need a new face láti perform operation yẹn.
Kálù. Ta ló rò pé ó lè ṣiṣẹ́ yẹn nínú àwọn boys wa?
Ah, kò sí sir. Ah, gbogbo àwọn ojú àwọn boys wa làwọn teacher school yẹn ti dá mọ̀ tán. Ah, a máa need ẹnìkan láti tàn láti perform operation yẹn, sir.
Shit. Got him. Yes. I think I know someone tó lè carry out operation yẹn.
Ta ni ẹ, sir?
But Kálù, ẹni tí mo ń sọ yìí, kò sí àti mú bẹ́yẹn o, àjànàkú nìkan ń ṣẹ̀rù ọmọdé. Yeah. But o lè ló mẹ́sì, o lè tọ̀. For us to get that guy, aláti carry out operation kan.
Operation wo ni ẹ, sir?
Yeah, I'm about to carry out operation to be able to get access. Get out of the ball! Let's see what
Grace. Grace. Ta ló wà mẹ́rin? Reveal yourself now. I said reveal yourself. Or I gun you down. You dare not joke with me. Reveal yourself. Reveal yourself. What's the problem? Grace ò sọ fún mi pé òun fẹ́ jáde náà. Àbó tí pè mí tí mi pick ẹ ni. Mi ò rí miss call ẹ̀. Níbo ló lè lọ? Àbí? Oh, who is this person?
Hello, Olúwàgbénga ọkọ mi, ṣàánú mi, àwọn ti jí mi gbé omi ò mọ̀ wọ́n.
Bá fẹ́ rí ìyàwó ẹ̀ alive, tètè find way wá síbí. Ojú wa ṣe kí ni kò ṣe mẹ́rin. Tó bá try láti play smart, àwa gan ò kéré. And we have eyes everywhere. Ṣùgbọ́n ṣe kí ni ṣe normal. Ṣùgbọ́n tó máa ṣe, send the address ẹ̀. Bá dẹ̀ wẹ́ kò pẹ́ dé, kó ìyàwó ẹ̀ wá balẹ̀ straight up.
Wait, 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 hold on. Hold on, please. You have nothing to do with my wife. This is Officer Gbenga on the line. Please and please, do not touch my wife. Please, I beg you. Èmi àti ńlá lọ́rọ̀. I don't want anything to happen to her, please.
Jákò lórí fún.
Wàhálà ò máa kí n tán láyé. How come? Báwo lọ ṣe rí Grace? Báwo lọ ṣe débí?
Ìwé orin Dáfídì orí 16 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 4. Ìbànújẹ́ àwọn tí ń sáré tọ Ọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀. Èmi kò ní bá wọn ta ẹ̀jẹ̀ kankan sílẹ̀ fún ìrúbọ, bẹ́ẹ̀ sì ni wọn ò ní gbọ́ orúkọ wọn lẹ́nu mi. Nǹkan burúkú leléyìí o. Ẹsẹ̀ 5. Olúwa, ìwọ ni ìpín ìní mi àti ògo mi. Ìwọ ló mú ìlà mi dúró. Ẹsẹ̀ 6. Okùn títa bọ́ sọ́dọ̀ mi ní ibi dáradára. Lóòótọ́, èmi ní ogún rere. Eléyìí dùn gan-an. Àbẹ́ ẹ̀ gbọ́.
Oúnjẹ nìyẹn. Jẹ.
Kí ló dé tó fi jẹ́ ẹ̀yin lẹ gbé oúnjẹ mi wá? Bọ̀dá bébì ńkọ́?
Bọ̀dà bébí. Ó dáa. Bọ̀dà bébí ti jáde. Kò sí nílé.
Bọ̀dá bébì jáde. Ó yá, níbo ni wọ́n lọ?
Kí ló fọ́nì sí ẹ? Ẹ́? No, why ló ṣe ń rẹ́rìn? Ó béèrè pé níbo ni bọ̀dà bébí lọ. Mo dẹ̀ sọ fún ẹ pé kò sí nílé. O tún ní guts láti máa question mi pé níbo ló lọ. Na wetin I dey talk be this o. Na baby cause all this nonsense o. Ara ẹ wá jẹ́ n clear, má jẹ́ n kọra mọ́ ẹ, mi ò ṣe baby o. Ṣó yẹ ẹ bẹ́ẹ̀ yẹn? Prince lorúkọ mi. Tó bá ṣe anyhow, I go put am for your body woto woto. You go collect back to back. Kò jẹ́ kó rí ẹ pé.
Èmi náà rí bẹ́ẹ̀. Ṣé kò kí ń ṣe bọ̀dá bébì tí wọ́n ti fìbọn fọ́ lápá? Àbí ṣé kò kí ń ṣe apá òsì wọ́n ti fìbọn fọ́? Ẹ wá ní wípé wọ́n jáde. Ẹ máa tan ara yín bẹ̀. Ẹ̀yin ará Gàlátíà yìí.
Báwo ló ṣe mọ̀?
Yeah! Yeah! Wọ́n pa mí o! Wọ́n pa mí. Nurse, mo ráwọn tó wọ aṣọ funfun. Kí lè pé mo ti kú?
Ẹ pẹ̀lẹ́, ṣe bẹ́ẹ̀ yín nìyí. Màá máa ṣe díẹ̀ díẹ̀ náà, ẹ try kẹ́ fara dà.
Ìwọ náà wo jọ, ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ́ calm, calm small, you go dey okay, ẹ́. Àǹtí, ẹ wò, ṣé kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ṣé ó máa survive ṣá?
You will be fine. Wọ́n máa survive ẹ̀. Egbò yẹn kàn deep díẹ̀ ni. But I will try my best to treat him so well.
After how long?
Mo ṣì ń wojú egbò yẹn báyìí. Mo dẹ̀ ṣì ń study wọn.
Yeah!
But tó bá respond well, ó máa yá.
Yeah!
But tó bá dẹ̀ jẹ́ ìdàkejì ẹ̀ náà, anything goes.
Ah, no, ah, ẹ wo, ẹ tètè ẹ kó yá o. Please try and speed up everything. Anything tó bá máa cause anything.
Ẹ jẹ́ kó tètè recover o. Ah.
I will try my best, but kò sí lọ́wọ́ ti tèmi nìkan náà.
Yeah! Ah! Mi ò dé fẹ́ lọ o. Ah! Kàlù! Kàlù! Kàlù!
That's okay, that's okay. Wàá recover, wàá wà okay, ṣùgbọ́n má worry, màá get ice cream àti chicken fún ẹ. Ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Hmm?
Wọlé sínú ìjà, wọlé sínú báyìí. Ẹ wo orí ẹ bẹ́ẹ̀ bí kí ìfowó. Wo ìwọ jẹ́ mọ́ gbàdúrà kí nǹkan kan máa ṣẹlẹ̀ sí bébí. Tó bá rí bẹ́ẹ̀, wàá rí tí màá tú ojú ẹ̀ rí. Olórí gbogbo. Máa gbẹ dànù. Kó lè jókòó tó wá wẹ̀ kó kúnlẹ̀ síbẹ̀. Ó dé burúkú.
Yeah. Ah, mo dáràn, mo dáràn. Ah, I help me, I help me. Say I should help him and I help him. How the help? Ó wá tán, ó wá dórí mi mọ́ bí lọ́wọ́. Ṣebí oore ni mo ṣe. Oore ni mo ṣe, wọ́n ní wá ṣoore ni o, mo dẹ̀ ṣoore yẹn tán. Ó dẹ̀ ti dìbí mọ́ mi lọ́wọ́ báyìí. Mo dáràn mọ́ mi. Ah, yé, yé, yé. Wọ́n tún yìnbọn, wọ́n tún yìnbọn. Gbá, yé, báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n pè mí pé kí n máa bọ̀. Mo dẹ̀ débẹ̀, ó àṣé wọ́n fẹ́ pa mí ni. Yé, Ọlọ́run gbọ́ mi dẹ̀ fẹ́ wá o. Yé.
Bọ̀dá, kí ló dé tẹ̀ ń sunkún? Kí ló dé tẹ̀ ń sunkún? Ẹ wojú yín. Ṣé ẹ̀yin ò mọ̀ pé tí ẹ bá ń sunkún ojú yín ò dáa rárá ni? Ẹ fọkàn balẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀. Tó bá jẹ́ titi bí, Ọlọ́run á tú yín sílẹ̀, ẹ máa jáde. Ẹ jọ̀ọ́, ṣé nítorí ẹ̀ lẹ ṣe wá sunkún bí egbére yìí?
Oh.
Ẹ̀yin odidi àgbàlagbà.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ah. Kí lẹ fẹ́, kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ máa ṣe fún yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Níbo wá lè gbé fóònù sí? Àbúrò ẹ̀ á pe nọ́mbà ẹ̀ kò lọ. Ọmọ wo ló wà ń bẹ̀ yẹn?
Bàbá o.
Wọ́n bá mi lọ sílé àbúrò mi Fúnmiláyọ̀ tó ń gbé ní Akíntáyọ̀ Estate. Mo pe nọ́mbà ẹ̀ títí kò lọ. Wọ́n bá mi lọ sílé. Kò tún ṣe kí n máa pe nọ́mbà tiẹ̀ náà o.
No wàhálà sà, mo dé tán sí sà.
Ibi gíga jùlọ.
Àwa ni ìjòyè, àwa ni ọlọ́lá, àwa ni aláṣẹ tí ń gbé níbi gíga jùlọ ayé.
Ẹ̀yin ibi gíga, wọ́n ní ẹni tó bá tó ní gbà, òun náà là á sátọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo mà nílò ìrànlọ́wọ́ yín ni. Ọ̀rẹ́ mi Fúnmiláyọ̀, ó ní wọ́n mà jí gbé.
Ah, mo rántí.
Àsìmẹ́ni tó gbé.
Kí ló wá kàn wá? Èwo ni tiwa ń bẹ̀? Báwo ni ọ̀rẹ́ rẹ tó ń jí lọ ṣe wá kàn wá nínú ẹgbẹ́? Ṣebí ìwọ ló mú wá? Then lọ find solution sí fúnra ẹ̀.
Wò ó, tó bá wá bí gbé ẹnu ẹ sí, máa fọ́ fún ẹ.
Ah, ẹ má tún bẹ̀rẹ̀.
Ah, ṣé òkọ̀rọ̀ tí mo jù agbárí ẹ̀ ló bà ní? Ẹ wo ẹ̀yin èèyàn gidi, ẹ ràn mí lọ́wọ́ jàre.
Ta ló ń ké gan-an náà? Ó rí wípé ọpọlọ rẹ ti gbálẹ̀. Ṣebí ó sọ wípé agbára kan náà ni gbogbo wa ní. Ó ṣe wá ń sáré tẹ̀lé wa wá sí pé ká bá ọwọ́ ọ̀rẹ́ rẹ tó sọnù.
Àní òpònú ni ẹ́, ọ̀fọ́fúngbẹ́mudẹ̀ ni ẹ́ pẹ̀lú làákàyè ẹ ó ti pòórá dànù, ọpọlọ ẹ ó ti fọ́ dànù. Ẹ wo ẹ̀yin èèyàn gidi, ẹ dákun ẹ ràn mí lọ́wọ́ jàre.
Àlọ́ gọ̀sẹ̀.
Ẹ dúró tó bẹ́ẹ̀.
Ẹ̀gàn ń dà ẹ́ láàmú.
Ó tó.
Òmùgọ̀ sí ni ọ́.
Àní ó tó bẹ́ẹ̀.
Ààrẹ, ààrẹ, ẹ̀yin
Dúró ná.
Bọ́láńlé, ó ní àwọn ajínigbé pé wọ́n gbé ọ̀rẹ́ rẹ̀, wọ́n jí gbé. Níjó ní tó mú wá sí àyìn. Mo sọ pé ọmọ ọlẹ̀ ni, kì í jìnnà sílẹ̀.
Mo rántí, mo rántí.
Kò sígbà tí ò tún ní padà sínú ẹrọ̀fọ̀ rẹ̀.
Balógun, ayé rẹ̀ dà, kò ní bàjẹ́ fún ọ, ò ní sọnù.
Àṣẹ. Àṣẹ.
Lọ́mọ tí wọ́n mú wọlé láì jẹ́ kí gbogbo ilé mọ̀. Ọmọ àlè tí ó tó láyé yìí ò mà sí.
Ààrẹ Ìbàfọ̀n, ọmọ àlè ní bàbá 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 lẹ̀. Ẹ mi ò kúkú dá lẹ́bi nígbà tí ò níran. Ẹ ọ̀rẹ́ kúkú yé mi, ara ló ń ta ẹ́.
Ara ń ta mí, àbí? Àló lẹ́kọ̀ọ́ lé.
Ẹ̀yin méjèèjì, ẹjọ́ ìgbólẹ̀ fẹ́ ṣe lè dáná.
Èmi ò mọ bá jà.
Ẹ wo, ẹ jẹ́ ajogun omi, ẹ jẹ́ àfira wa lọ́rùn lẹ̀.
Bó bá fẹ́.
Ẹ má bínú oje. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ta lè rí tán jí gbé lọ nínú wa rí?
Ààrẹ rí mi sọ.
Tí ì bá ṣe ọmọ àlè tó gbẹ̀yìn wọnú ẹgbẹ́, gbogbo ohun tó yẹ kí a kọ́ ṣógbẹ̀kọ́, gbogbo ohun tó yẹ kó jẹ, gbogbo oore tó yẹ ká sùn fún,
Ire tó yẹ á sùn fún.
a súre fún. Ìgbà wo ni ọ̀sìn wa ní jí gbé?
Ẹnìkan kò wúre fún tòótọ́. Ọ̀dà, ẹ wò, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ jẹ́ á kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà náà ká tó fàbọ̀ fàdíẹ̀. Tó ti yé wa, ẹ jẹ́ á kọ́kọ́ wá ojútùú sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. Nígbà bá sì ṣe tán, á máa yanjú ìyókù. Àbí ẹ ti ní mo wí?
Ó di dídán. Àbí kí látúnṣe?
Ọ̀dà, ẹ wò, ẹ má jẹ́ ajá o.
Àti lọ́mọ àlè inú ẹgbẹ́ báyìí. So ó dẹ̀ di dídán.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀, alátẹnumọ́ òṣì.
Ó ti wá tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
But Gbenga, gbogbo nǹkan tá à ń sọ dùn. Where you be since? Níbo ló lọ? You just disappear from radar. Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Odi.
Mi understand, ó di bíi ti báwo.
Frank, Frank, as we speak now, my wife has been kidnapped.
Yeah? Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti jí mi níyàwó gbé. And every now and then mo ń receive threatening from these guys, trying to kill me a whole lot of Ọlọ́run máa pa Grace, or máa pàyàwó mi.
Wait, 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 Gbenga. Àwọn wo tún nìyẹn ń bọ́ ló ti pàdé wọn náà? Iṣẹ́ wa ìṣá. Kai.
The scenario is confusing. I can't imagine because now, ẹ mọ̀, a kúrò nílé tá à ń gbé tẹ́lẹ̀, a lọ sí new apartment. Mo because of àwọn sign tí mo ti rí náà ni pé at least let's move out. Bọ́n ṣe trail ìyàwó mi débẹ̀ tí wọ́n kidnap ìyàwó mi, I can't explain.
This is serious. Àwọn wo ló wá suspect?
Frank.
Yeah.
Frank, kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Ara ẹ̀fọ́ ló wà.
Kò yé mi.
Now, ìyàwó ẹ àti DPO, ìyẹn ọ̀gá wa, wọ́n ní nǹkan papọ̀. There is something between them.
No, no, no. No, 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 no. Ah, ah. How come, Stella? How come now?
You know, there is this guy too, a journalist. Mo ti rí wọn papọ̀ rí, mo ti rí wọn pẹ̀lú ọ̀gá. There is something. Now, and I want to say this without apology, that your wife and the DPO wọ́n mọ̀ nípa ìyàwó mi tó kidnap.
Sorry, well, oh, don't confuse me. Are you serious about this? Are you sure this is true?
Frank, kí ni mo fẹ́ gbà nípa bringing your wife down? Kò wúlò fún mi now. You are a friend, a colleague. So why do I do that? Let me tell you, there is something going on, and that we have to unravel now.
I'm actually shocked, but no matter what the case may be, jẹ́ ká track journalist yẹn down by at least if you look at Oga, ìyàwó mi, we can start from the journalist. Jẹ́ ká track journalist down.
The most important things now, as at now, is my wife. Ìyàwó mi gbọ́dọ̀ jáde láì ní ìfarapa. That is what I want now.
You see, Gbenga, mo understand it, but you know that is dangerous now. Ó léwu. Ó léwu.
But with my findings àti gbogbo move wọn tí mo study, ó dà ń pè mí gangan ló need. Èmi gangan ni wọ́n ní. Tí ó mú pé there is a lot of secret tó wà lọ́wọ́ mi. They just want to get me out of the way. And more so, tí ìbá ń ṣe ọpẹ́lọpẹ́ nurse to help me, by now I will have been a dead man.
Ó mọ àwọn boys wọ́n sọ lórí gan o. Wọ́n sọ lórí bàjẹ́. Even tó bá mú ẹ tán, wọ́n sì lè ṣe Grace léṣe. Mi ò dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí Grace.
Ó mọ̀ pé èmi gan mi ò túra lẹ̀.
I trust, I trust, I trust, I trust, I trust.
Mi ò túra lẹ̀. And ó máa work. Ó máa work.
Believe you.
Ó máa work.
Ah, àǹtí nọ́ọ̀sì, ẹ ṣé gan. Ṣó dẹ̀ máa dọ̀la báyìí?
Ah, sure, sir. Wọ́n máa wà okay. Ẹ ṣáà mi ṣe pé wọ́n rest dáadáa.
A máa expect yín.
Yes, sir. Thank you, sir.
Ẹ ṣé gan.
Ìrora ńlá lélẹ̀ o. Ṣé lẹ mọ̀ pé wọ́n ló fà á? Ìwọ ló fà á o. Wàhálà.
Ó kí ló ń ṣe ẹ́? Fara balẹ̀. O ní láti wà very strong. Hmm? Baby, baby. Ṣé o mọ̀ pé ọmọ tẹ́yà bá bí lẹ́yà ń jọ, ṣo get ẹ̀? Hmm? Òun náà dẹ̀ ti gbọ́ nǹkan tí nọ́ọ̀sì sọ pé o ní láti wà strong. Hmm? Baby, don't worry, you're very strong, okay? Tí ẹ ti ń lose strength, ṣé o ti jẹun báyìí?
Ah,
Kí ló fẹ́ jẹ?
bí mo ṣe wà yìí, mi ò ní appetite at all rárá. But mi ò mind tí mo bá rí ice cream vanilla to be precise. Ó yẹ pé kí ni o, kí má bàa kú ni o.
Ice cream. Hmm?
Yes.
Ṣé tó bá ra ice cream ó sì wá wá okay àbí? Hmm?
Eh,
Má worry, màá get ẹ fún ẹ, ṣùgbọ́n. Ṣó ti gbọ́?
kó pé méjì tó ti máa mu àkọ́kọ́ tán, màá tún mu ẹ̀kejì and then kó bá mi get chicken lap sí. Etí ẹ̀ ò ṣáà di nígbà tí nurse sọ wípé mo ti lose blood. Zobo mo fi ń gbéra bí mo ṣe wà.
Ah, ó wà okay rárá. In fact, ó tiẹ̀ wà okay. Condition you going to add sí problem ẹ. Very stupid boy.
Yeah!
So chicken ló máa replace blood tó ti lose àbí? Ó wà very very stupid. Eh?
Yeah! Yeah!
Okay.
Apá mi o, mo ti fẹ́ kú o!
Má worry, má worry.
Yeah! Yeah!
Chicken àbí?
Yeah!
Ó ti tó, máa get ẹ fún ẹ. Ṣó ti gbọ́?
Chicken.
Máa get ẹ fún ẹ.
Yeah. Yeah.
Eh? I will get it, eh?
Ah, how far, bro? Carlo, how you doing?
Prince. Alpha.
How your body?
Ọrùn wọn náà ló ń ṣe jàre.
Omo, something shock me. If I tell you say Zion sabi say this guy, they shoot am, you no go believe.
Zion.
I dey tell you. That guy na Abami. Abami boy.
That boy na ancestor. Forefather lórí yẹn. Forefather ló wà nílé yẹn. Nothing wey that boy no know. Na case study o.
Oh no, no fall. Eh?
Ẹ bá mi sọ fún Zion kó wá pray fún mi níbi ojú ìbọn ẹ̀. Mo mọ̀ pé tó bá pray fún mi, ojú ibẹ̀ máa parẹ́ bí iṣó ni. Ẹ bá mi sọ fún.
The guy, may I lie to you for face?
No add to a problem ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ní boy.
Yeah, yeah, show me, idiot. Nurse don dey treat you, you don dey better. You dey tell me say make I call Zion, make he come pray for you. Na foolish prayer wey no get sense, na him make you dey pray. Go kick you for bed now.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀. I no just know why wey person dey waste people that can go waste here.
Yeah!
Abeg keep quiet, jare, make you shut up.
No just waste this idiot.
Ice cream. Ice cream. Ice cream.
Hello, ọkọ mi.
Màámi, ẹ̀rù ń bà mí o. Ẹ̀rù ń bà mí. Ẹ wo, àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àwọn tó máa ń jíyàn gbé, tí wọ́n á dẹ̀ tó pààyàn lẹ́yìn ìgbà tán bá gbowó tán ni o.
Tabitha, ọ̀rọ̀ yìí mú mi rántí ìtàn àwọn ọmọkùnrin méjì kan tí àwọn ìkà ènìyàn jù sínú ẹ̀wọ̀n ayé láìṣẹ̀ láìrò. Àwọn ìkà ènìyàn gbé wọn sọ sínú túbú pẹ̀lú èròǹgbà láti pa wọ́n pátápátá ni.
Màmí, ẹ tún ti bẹ̀rẹ̀ ìtàn yìí. Báwo ni ìtàn ṣe lọ pẹ̀lú nǹkan tá à ń sọ̀rọ̀ yìí? Ẹ màmí.
Wò ó, farabalẹ̀, ṣáà máa bá mi lọ. Orúkọ ìkan nínú àwọn ọmọkùnrin yìí wọ̀nyí jẹ́ Dáníẹ́lì. A sọ Dáníẹ́lì sínú ihò kìnìún. Bẹ́ẹ̀ ni àwọn kìnìún yìí wọ́n ti jẹun ni wọ́n ranjú kò kò wọ́n dẹ̀ ń bú ramúramù. Ṣùgbọ́n nígbà tí kìnìún ẹ̀yà Júdà máa gbéṣe rẹ̀ dé, ló rán áńgẹ́lì láti pa àwọn kìnìún yìí lẹ́nu mọ́. Ṣé wọn pé àwọn kìnìún yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá Dáníẹ́lì ṣeré.
Ha! Kìnìún tún bá ọmọ ènìyàn ṣeré.
Ara mi èrírí, mo rí orí ológbò látẹ̀. Wọn ò fi kankan báyìí bó tilẹ̀ wù kó kéré tó kan Dáníẹ́lì. Wò ó, bó ṣe dijọ́ kejì báyìí ni wọ́n ju àwọn ìkà ènìyàn yìí sínú ihò kìnìún.
Ha! Ọwọ́ ìka ènìyàn.
Ní kíni, kò pẹ́ kán tó dé sàlẹ̀ báyìí ni àwọn kìnìún ti fà wọ́n, wọ́n ti fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
But màmí, kí ló dé tó fi wá rí bẹ́ẹ̀?
Èyí ni òpin àwọn ìkà ènìyàn gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ wa.
Ha! Màmí, ọwọ́ ìka àwọn ènìyàn ni Thompson máa wà. Ẹ̀rù dẹ̀ ń bà mí, màmí.
Tàbítà, ó dá mi lójú pé èmi kò ní fi ojú sunkún àwọn ọmọ mi. Ọlọ́run ò bá mi ṣèlérí báyẹn. Wò ó, lọ fọkàn balẹ̀, kò ní séwu lágbára Ọlọ́run.
Màmí, kí la fẹ́ ṣe báyìí? Torí ẹ̀rù ń bà mí o.
Wò ó, ṣáà jẹ́ ká pọkàn wa pọ̀. Ká dúró lórí ìlérí Olúwa fún ayé wa. Kò ní séwu lágbára Ọlọ́run. Jọ̀ọ́ máa rọra o. Ó káre ọkọ mi. Ó dàbọ̀.
Frank, this exact place mo ti rí ìyàwó ẹ̀ àti that fake journalist tí wọ́n ti ń sọ̀rọ̀. And èmi náà ti rí i pé ìjókòó wọn yẹn wà suspicious. Then mo wá try to record, but mi ní details conversation wọn, ṣùgbọ́n àwọn náà try àti calculate wọn.
Or furniture Stella ń bí báyìí. Okay, guy. Mo fi pé mo pé kò jẹ́ ká gbé súnmọ́ ọba máa yẹn. Ká kàn béèrè one or two questions. Ó possible kò gbọ́ nǹkan kan ló máa lè fún wa ní info.
Ṣé o pé ọ̀nà àwọn ṣá?
Sure now, bá a ṣe pa fẹ́ máa jù sí straight, a máa béèrè ní just like what we do. Ó máa pọ̀ gan.
Frank, we need to be careful. Ìlú ìlè láyé o. Ṣé mo gbọ́ nǹkan sign tá a ti ń rí? Yes.
Ṣé ò dira ni? Bá a ṣe kó kárí, nothing dey happen. Kò sí nǹkan tó máa ṣe wá. Just go to the tó bá dẹ̀ gbé wá, wá gbé fún padà yẹn náà. Do you understand? Just take it cool. Let's do it.
Okay. If that's what you want, màá fẹ́ kí wọ́n lè lò. Ṣé o mọ̀ pé ìwọ gbogbo lọ̀rọ̀ kan and you don't know who is who, who is working for who. So let me go.
Ìyẹn náà dẹ̀ tó wà, ó wà okay. I go be your eye now.
Please.
Yeah, bye now.
Ọ̀rẹ́.
Sir. Ṣé need anything, sir?
Yes, sure. But before then, mo kàn need something small kan tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ ẹ.
No problem, sir.
Ṣé o mọ̀ guy?
Mi mọ̀ wọ́n.
O máa mọ̀, o máa mọ̀, o máa mọ̀.
Mi mọ̀ wọ́n.
Ṣé má worry, máa tẹ̀wó fún ẹ.
Sir, clear, sir.
Máa tẹ̀wó.
Okay, ẹ jẹ́ kí n wo picture again.
Èmi mọ̀ pé kì í ṣe torí owó ló ṣe fẹ́ mọ̀, but o kò fẹ́ wò dáadáa ni kò lè fi mọ̀.
Ah, not at all, sir, not at all. Ẹ jẹ́ kí n wo again, mo ní láti wo.
Oya, oya, wò báyìí, wò báyìí.
Ah! Bọ̀dá Roland nìyí. Mo mọ̀ wọ́n jù. Bàjẹ́ bàjẹ́.
Bàjẹ́. Ah, bọ̀dá.
Jọ̀ọ́, báwo lo ṣe mọ̀ sí?
Well, wọ́n máa ń wá sí bá wa dáadáa. Wọ́n máa ń patronize wa dáadáa. In fact, wọ́n mu ṣíọ̀ nínú ọtí. Ah, ọtí yìí ní ṣá, àfi bí omi. Tí ò dẹ̀ dáa rárá.
Ok, now, ibo ló ti ń ṣiṣẹ́? Àwọn wo ló máa ń rí pẹ̀lú ẹ̀? Àwọn.
Actually, sir, nǹkan tí mo mọ̀ nípa wọn ti tán.
Ah, ó dẹ̀ sọ pé o mọ̀ dáadáa, o mọ̀ gan o.
Nǹkan tí mo mean by pé mo mọ̀ wọ́n gidi gan náà nìyẹn.
Ní pọ́pọ̀ máa ń mutí lọ́tàn.
Ah, wọ́n mu ọtí yẹn, sir.
Ó ṣe gan, ó ṣe.
Ah, sir, nípa nǹkan tẹ́ ẹ sọ, sir.
Ó ṣe ti owó tí mo fẹ́ tẹ̀.
Yeah, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, sir.
Ó jẹ́ try náà, try, ó tiẹ̀ try náà, ó try, ó ṣáà mọ̀ pé ó mutí.
All right, sir. So, màá máa retí ẹ̀.
Ẹ má worry, màá ṣe, màá ṣe.
All right, sir. Thank you very much, sir.
Ó mutí gan àbí ó ṣe?
Àwọn mutí gan, sir. Ah, ah, Bọ̀dá Roland.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, afẹ́fẹ́ sọ yìí, ẹ ṣàánú mi, mímọ́ kọ́kọ́ pa ẹ̀, mímọ́ ọkọ̀, I just go made me, I don't know anything.
Ó tún parọ́.
Mi lè parọ́.
Ìwọ tó jẹ́ kó mọ whereabout ọ̀gá ẹ̀.
I don't know anything.
Then you are not a good boy.
Ah, yeah, yes, I don't know anything.
Now, níbo lọ̀gá ẹ̀ Clement wà?
So I try my best. I try my best. It's my oga. I don't know where he is now. It's my life that is in trouble now.
Ìwọ betrayer.
I don't know.
You this betrayer!
Hey.
Ìwọ tó mọ́ ọlọ́pàá lẹ́yìn wá sí meeting point wa.
They don't bore me. They don't bore me. I cannot do something like that. I don't know anything about it.
Nítorí tiẹ̀ ni bèbí Kingsway ṣe wà ní sickbed. You this betrayer. Ìwọ tó mọ́ ọlọ́pàá lẹ́yìn wá sọ́dọ̀ wa sí meeting point wa.
Oh, no, I don't know anything.
Nítorí tiẹ̀ ni bèbí Kingsway fi wà ní hospital bed wa tí àmọ́ bóyá ó máa survive ó máa kú.
I don't know anything about it. I just God made me. I don't know. Ìmọ̀ ọlọ́pàá, you can trust me. Sure you God made me. Ọ̀gá Kálù.
Ah! You have the gut to call my name. Ó tún porúkọ mi.
Ọ̀gá fẹ́fẹ́ sọ yìí, sá fẹ́fẹ́ sọ yìí.
Ṣé o mọ̀ pé normal normal yóò ó yẹ kí n ti waste ẹ ti pẹ́?
Ah, yeah. I'm very, very sorry, sir. Sir, I don't know anything about it. Yeah, I'm very, very sorry.
Since tó ní any information nípa.
Ah, yeah!
There is no need. Kó wà láyé mọ́. O ò lè máa bá ọmọ ọ̀gá ògo du oúnjẹ.
I will not chop the food. I swear to God who made me. I will not chop the food. I will not chop the food.
It's too late.
Maybe, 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 Mọ̀dára. Have mercy.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó. Èyí tí ẹ wá mú mọ ibi tán wà. Ẹ fi bọ̀dá ẹlẹ́kùn yìí sílẹ̀, má pa wọ́n. Wọ́n mọ nǹkan kan.
Oh.
Eh.
Bàbá Yẹ́lò rẹ̀ báwo mo ṣe fẹ́ rí bàbá Yẹ́lò? Mo ṣe rí mọ́tò. Sir. Good evening, sir. Hello, sir. Sir.
Oh, ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Mo ṣe ń bọ̀, mo rí i pé you were confused.
Bẹ́ẹ̀ ni, mo wà confused. Ẹ jọ̀ọ́, mo ń lọ sí Psalm 121 Villa, ilé bàbá Yẹ́lò. Mi ò dẹ̀ mọ̀ bí mo ṣe máa débẹ̀. Sir, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀, àbí ẹ mọ̀ bẹ̀ ni?
Níbo lẹ sọ pé ń lọ náà?
Ah, ilé bàbá Yẹ́lò ni mò ń lọ.
Oh,
Mo mọ ọbẹ̀ àgùnbánirọ̀ tiwa.
Thank God.
Pẹ̀lẹ́.
Yeah.
Ah, ah, mo mọ ọbẹ̀.
Okay.
Ẹ jẹ́ kí n júwe fún ẹ.
Okay.
Sórí tó bá lọ báyìí, straight.
Okay. Okay, sir.
Tó bá débi tó lọ straight yẹn, wàá kàn tó lọ straight.
Eh, eh,
Kò yẹ ń sìn. So straight náà tún ni.
ah,
Tó bá dé junction yẹn náà ni wo ibi tí mò ń tọ́. So wàá tún wá lọ.
ẹ dúró, ẹ dúró náà, ó ti ń dàrú, kò yé mi nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Dàrú. Kí ni yóò dàrú sẹ́?
Ah,
Kó dàrú fáyín kọ́pà. Ó yá, jẹ́ kí n mú ẹ débẹ̀.
ah, ẹ má ṣe ìyọnu, ẹ kàn júwe fún mi ni.
Má jẹ́ kí n júwe fún ẹ, jẹ́ n mú ẹ débẹ̀ ló dáa.
Ah, ó dáa,
Ibi tó fẹ́ lọ, ibẹ̀ jìnnà o, jẹ́ n mú ẹ débẹ̀ ni.
ó dáa, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni sà.
Ṣé ò ní lẹ́rù yìí báyìí?
Ah, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni,
Adúrú ẹrù yìí. Jẹ́ n gbé wò ná. Jẹ́ n gbé wò ná. Ah ah! Torí Ọlọ́run, 20 kilogram nìkan ni mo gbé sápá, má bàa pa ẹ̀ jẹ́ ẹ̀. This is apá abuse.
ẹ ṣé,
Apá abuse wọ́n pè é, bá ti ń gbé nǹkan tó bá ti ju apá ẹ̀ lọ, apá abuse ni. Jẹ́ kí mi bá ẹ gbé.
ẹ ṣé, ẹ ṣé, ẹ má ṣe ìyọnu, ẹ jẹ́ kí n gbé, ẹ kàn mú mi débẹ̀.
Jẹ́ n bá ẹ gbé, o tí ló ń làágùn ẹ̀ báyìí ní ìsìn.
Ah,
À ń tó gbé ìgán wà lápẹ́ tó jẹ́ kó máa làágùn.
ó dáa, thank you very much.
Kò yẹ ń sìn. Tá a bá ti bẹ̀rẹ̀ nísìn, a máa gbé ń sìn. Seriously máa lọ ń sìn. Kò yẹ ń sìn.
Ah, ẹ tún gbé sórí ni.
Ẹ́ níbo là ń gbẹ́rù sí?
Ah, hey,
Orí la fi ń gbẹ́rù. Níṣó wájú. Wá báyìí.
thank you.
Bẹ́ẹ̀ kọ́ straight.
Straight.
Sórí wá wá
Ah, hey,
wá wá báyìí lọ.
ṣe straight báyìí.
Ẹ pẹ̀lú báwo ni ṣe wà okay?
Ẹ ṣé gan. Thank you. You are very kind.
So how will you selling it? You have a store where you sell it?
Yes, I want to have a store, a very big one.
Wow. Have you started doing the business in the Lekki?
Yes, I've been looking.
Wow.
And it's looking promising.
Ah, Sophia, ibi Awéládé.
Ah, ah, ó ti rẹ̀ mí.
Mo sọ fún ẹ pé ibi tá à ń lọ nà sẹ̀dẹ̀ ẹ̀.
Ah, ah,
Ilé bàbá Yẹlò.
okay.
Gbajúmọ̀ ni, gbajúmọ̀ ni. Àwọn corpers ló máa ń gbé bí jù.
I mean, it's not bad.
Bẹ́ẹ̀ ni.
It's nice.
Ó wà okay, ó wà okay. Ìtí mo ti fi láìkẹ́ ni bí kò jìnnà sílé wa. Kò jìnnà sí stone throw ni.
Eh, ah, wow.
Stone throw ni.
Wow.
Bí bá sọ òkò báyìí, tó bá sọ sọ́kàn báyìí, mo lè pa wọn láti dáhùn.
Ah, Clement.
Yeah, ah, mo láì bó ṣe kì í yẹ Clement, Sophia.
Please, let me call the agent, please.
All right, do it, do it.
Mi ìfẹ́ gbá yẹn. Nonsense. Ṣé bó ṣe rán lélẹ̀ ṣé lè tọ́ ẹ̀kọ́ fún mi lélẹ̀? Lọ́nà dán òṣì. Ah, àwọn agbésẹ́ fún yẹn máa ṣiṣẹ́ òṣìkà fún yẹn. Ilé wo tún lè tún pé káàkiri. Hello.
Ẹ káàsán sà. Èmi Sophia ni kọ́pà tó fẹ́ gbalé lọ́wọ́ yín.
So, ah, kọ́pà, bó o ní?
Fine sir. Ẹ mo ní kí n sọ fún yín pé mo ti dé bẹ́ẹ̀ ni.
O ti débò.
Ilé bàbá Yẹ́lò náà ni ilé yẹn.
Ah, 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 o ti léètì. Ah, o ti léètì o. Ah, wá ibi ẹ̀yìn, mo ti sọ fún ọ pé ilé òdì lẹ̀ ń bí. Ah, ó ṣe máa bọ̀ ní táìmù yìí. Mo sọ fún ọ pé ilé bíbà yìí sanwó ẹ lẹ̀, o dá mo fi lélẹ̀ fún ọ. Mo dúró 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 díẹ̀, o ò sanwó, o ò ṣe kán. Èmi ò mọ kọ́pà tí wọ́n jẹ́ o. Kọ́pà tiẹ̀ ti slow, o tún sluggish. Ah, ah, wọ́n ṣe bẹ́ẹ̀, mo ti ní kó sanwó, mo ti gbé fẹ́ lómi o. Ẹni tó lówó lọ ti gbalé. Ti gbalé.
Ah ah, ẹ gbà mí. Kí lẹ̀ ń sọ lẹ́nu yìí? Mo pè yín, mo dẹ̀ sọ fún yín pé mo sì fẹ́ máa bọ̀. Ẹ̀yin náà lẹ júwe fún mi. Ẹ̀yin náà lẹ júwe bí fún mi. Ẹ sọ fún mi pé nìkọ̀kọ̀ ti gbalé. Mo dé bíbá ìtàn sìn. Ẹ wá ń bá mi sọ ọ̀rọ̀ àbí irú ọ̀rọ̀ wo lẹ̀ ń bá mi sọ yìí?
So wá fẹ́ bú mi ni. So fẹ́ bú mi ni. Mo sọ fún pé kásá ń kárì nílé bíbà owó rẹ̀ ilé rẹ̀ ni. Ó lè nǹkan mo bọ̀ múlẹ̀ dúró pé à ó fẹ́ dé o, ó fẹ́ dé. Mo pè ọ́ pé o sanwó lẹ̀ o sanwó. Ó wá sọ fún mi níṣẹ́ pé kíní kan. Wá ẹni tó smart tí ò sluggish bíi tiẹ̀ ó ti sanwó lé àti gbélé fẹ́ lòmíì wálé síbòmíì.
Ah, but bàbá, kí lè ọ̀rọ̀ gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí ò yé mi. Àjọ kan hello. Ah, hello.
Ní kí ló ní sùúrù, ní sùúrù.
Hello. Ah, ah, máa yẹn ti hang up ṣá.
Kí ló ṣẹlẹ̀? What's the problem? Ah.
Hey. Oh my God.
Kí ló ṣẹlẹ̀? What's the problem?
He said he has given the house to another person.
Oh, really?
Ah, ah, oh my God.
Wow.
And he's not even sorry. He's just talking as if he's right. Eh?
No, sorry, sorry, sorry.
Ah, oh my God.
Sorry. Calm down.
What am I going to do for this?
Ṣé yẹn ń ṣe calm down? But ṣé ìwọ àti agent yẹn jọ ní conversation? Didn't he know you be coming and all that?
He knew. He was even the one that gave me the address. I was calling him while coming here, and he did not tell me he has given the house to another person.
So, báwọn agent yẹn ṣe máa ń ṣe nìyẹn.
Ah, what am I going to do?
Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ṣe rí ọ̀rọ̀ wọn Lórí owó ni. Ẹni yára lògùn gbè ló máa fi ń ṣe ọ̀rọ̀ wọn. Once they see money, wọn ò ní ronú mi mọ́. So sorry. But kí ló máa wá ṣe ń sìn? Ṣé o, do you know anybody around tó lè tiẹ̀ stay sọ́dọ̀ tó fi máa resolve yìí?
That's the problem. I don't even know anybody. Eh? Mi ì dẹ̀ mọ̀ anybody láround bí báyìí. I don't know what to do.
Wow.
Ah,
Ṣé o tẹ̀lé nǹkan tó máa ń dùn ọ̀mí náà rẹ̀ bó ṣe máa ń ṣe yẹn? I don't know what to do. I don't know what to do. Ọlọ́gbọ́n kan.
Clement, gbogbo nǹkan ló máa fi ń ṣeré jàre.
Ó ń fọ́ mi lórí. Ìdẹ̀ ní paracetamol ní bàbá àti dàdá ni ó ń fọ́ mi lórí gan. Wọ́n tó mọ́ tá máa ṣe mo kàn ń wò ni pé tó bá mind ni o, yeah, that's it. Mo lè bá balẹ̀ sọ, that's my dad. Yeah, maybe ó yẹ kán lè allow kó put up sọ́dọ̀ wa for a while títí tí ó fi máa yanjú ọ̀rọ̀ accommodation tiẹ̀. Tó bá mind ni o, ṣùgbọ́n I don't know, but I can talk to my dad.
Well, I don't have any choice. As it is, I don't have any choice. And ẹ̀yin nìkan náà ni mo fojú jọ báyìí, àbí?
No, kí ló sọ ń sìn? Rewind nǹkan tó sọ ń sìn.
Like, I don't know anybody around this place. Ẹ̀yin náà ni mo fojú jọ.
Nǹkan tó mo fojú jọ. Yọ ilá yẹn mo láìkè bàjẹ́. Dialogue yẹn lọ bàjẹ́ bàjẹ́. Kò sí continuity tó máa sọ pé fún yà. Wọ́n á pè ní gùdù ni.
Clement. Ah.
Pé èmi ló fojú jọ. Ìyẹn lásán ti fún mi ní fulfillment láyé.
Ah.
So àtijọ́ra báyìí.
We just have a way of relieving someone's stress. Well, let's go.
Oh, mo ti rí relieve ẹ báyìí.
Ah.
Jẹ́ lọ.
Ah, thank you. Ah.
At least tó bá tiẹ̀ kọ́ cool down léyìí tó ń lagún ìyọ̀bọ̀ yìí, bẹ́ẹ̀ wí báyìí wà ní.
Ah.
Straight báyìí ni kì í ṣe bí eléyìí.
Okay.
Báyìí ni. Mo sọ mo ní stone throw ni mọ́kúta lẹ̀ mọ́kúta.
All right. Clement.
Sophia mọ́kúta.
I'm already tired as it is.
Ó wà lè mọ́kúta mọ́ màá bá ẹ mú.
Ah.
Sórí báyìí bá mú kìíní. Sórí tí máa fi báyìí tí máa fi sọ báyìí pàán tó bá gbọ́ pàán. Ilé wa ló ti ń dùn yẹn. Níṣó kọ́mẹ́dì mo fẹ́ fi wá ṣe láyé tẹ́lẹ̀, Ọlọ́run ló pè mí.
Oh my God, you just know how to release someone's stress.
Ẹ kúlé bá mi.
Ẹ ọmọlúwa, káàbọ̀.
Ẹ ǹlẹ́. Yà.
Kọ́pà. Ẹ ǹlẹ́ o, ẹ káàsán o, ẹ
Ẹ káàsán sá.
Ọkọ mi,
pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́. Ah, ẹ kúlé màmí.
báwo ni? Ṣé dáadáa ló dé?
Ẹ wò dáadáa ni.
Báwo ni òde?
Tọ́
Ẹ pẹ̀lẹ́.
òde dùn, òde dùn.
Ah, kọ́pà, ẹ káàsán o. Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ ọkùnrin.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Family ńkọ́?
Sophia lorúkọ ẹ̀.
Okay.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ post ẹ̀ wá sí agbègbè yìí ni láti wá serve. Ẹ ti mọ aṣọ tó ẹ ti rí náà. So agbègbè yìí ni mo rò pé wọ́n fẹ́ fi PPA náà ṣà ń pè lọ fi sí. But ó ní issue kékeré kan pẹ̀lú accommodation. Òde tí mo lọ ń sìn bí mo ṣe ń stroll káàkiri ni mo kàn wá rí. Mo wá rí pé ó ní issue pẹ̀lú accommodation. Kò níbi tó máa dé sí. Mo rò pé àwọn plans to make ó rí àwọn disappointment kan bẹ́ẹ̀. Mo wá wò pé ojúlójú ṣàánú. Ẹ̀yin tó bá sì nípa pé
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀. Bíbélì ló sọ bẹ́ẹ̀.
ṣáà pé ẹ máa ń kànú Bíbélì àwọn ètò mo kàn rí ṣàjẹ́ ń bẹ̀ ni mo kàn sáré ṣojọ pé kókó ọbẹ̀ ṣáà ni pé kéèyàn ṣàṣàánú fún ẹni tí èèyàn bá rí.
Bíbélì ló wí bẹ́ẹ̀. Ìwọ náà gbìyànjú.
Ó ní mo ṣe mú wálé pé kí á lè kó dé síbí náà pé until tí ọ̀rọ̀ accommodation ẹ̀ bá yanjú, right?
Ẹ kò sí ìyọnu. Olúwa ló nílé, olùṣọ́ làwa jẹ́.
Gẹ́gẹ́ bí màmá rẹ̀ ti sọ pé ilé Ọlọ́run ló ní. Ààyè gbà gbogbo káwọ́ bíbà yìí, kò síbi tí ò lè rìn sí. Kò sí ọ̀nà.
Ah, kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Òòrùn ti pa ẹ bó ṣe ń làágùn yọ̀bọ̀.
Ẹ Sophia,
Òòrùn ní òòrùn.
Ẹ pẹ̀lẹ́.
ìwọ jókòó ní tiẹ̀. Clement, wàá wá lọ sí yàrá ìgbàlejò, wàá lọ tún ṣe so that a lè rí ibi dé sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Tó bá tí a bá tẹ̀ rí nǹkan tútù kan kò tiẹ̀ mọ́ náà, òòrùn yẹn pa gan
Kò sí
Ìwọ
gidi gan.
ìyọnu, ìwọ náà ló
náà, ìwọ tó mú wá náà lọ yanjú gbogbo èèyàn.
Òòrùn yẹn pa bàjẹ́.
pẹ̀lẹ́, ẹ kú rìn. Ah,
Ìyá, ẹ lọ yanjú àwọn nǹkan tí ẹ yanjú.
ọ̀dà, ọ̀dà náà, mò ń bọ̀.
Ẹ lọ yanjú àwọn nǹkan tí ẹ yanjú. Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ kú iṣẹ́, ẹ kú àlejò.
Ẹ ṣeun, a kú àlejò ni.
Àlejò, ẹ kú àlejò, a kú àlejò.
A kú àlejò.
Ẹ ló má ẹ̀yin pẹ̀lẹ́ my dear. Bó ni ìrìn àjò yín?
Ó ti máa gbọ́, àwọn ò ní mẹ́sì o, ibi ló kù sí. Tọkọ rẹ̀ bá tẹ́wọ́, àwọn ṣe mọ́lò fún un. Tuwaili.
Alpha, any update?
Yóò bọ́ sí o, sàn kankan o.
Sọ̀rí bọ̀bọ̀ yẹn pé ṣá. Kò sí wàhálà. Máa waste ẹ nísinsìnyí, kò cost me anything.
Àmọ́ tẹ́ bá pa mí, báwo ló ṣe fẹ́ débí?
Kò sí much. Ó máa wà, ó máa sìn ní. Ẹ̀jẹ̀ títí ẹ̀ ó wà lọ́rùn ẹ̀.
Bíbélì tèmi fi yé mi wípé èmi kò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyè, kí èmi kí ó lè máa ròyìn iṣẹ́ rẹ̀.
Àbí ilé ò working?
Ẹ má bínú sá, ẹ má bínú sá, ẹ má bínú sá,
Ilé ìyá wèrè ni. Kí ni mo kàn ń sọ yìí? Ṣé ò bọ́ kí gan ni?
ẹ má bínú sá, ẹ má bínú sá, ẹ má bínú sá.
Èmi ló ń quote Bible fún. Sọ fẹ́lẹ̀ gan mo máa lọ ṣọ́ọ̀ṣì.
O ò tí ì mọ nǹkan kan.
Ṣé Bíbélì sọ fún ẹ pé ikú báyìí ní èrè ẹ̀ṣẹ̀?
Lóòótọ́ ni, àmọ́ a ti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Káì! Má sọ bẹ́ẹ̀ mọ́. Owó tani àti ta níwájú tani? Níwájú èmi kú fún ara mi.
Bíbélì sọ wípé a ti gbé ikú mì ní ìṣẹ́gun.
Mo rí i pé òmùrọ̀ ń sọ ààrẹ. Ṣé Bíbélì náà ló sọ wípé a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ? In this case, a ó bẹ̀ṣẹ̀ ọkọ wò lára ẹ̀.
Bíbélì fi yé mi wípé a kì yóò pa irú òwe bẹ́ẹ̀ mọ́ ní Ísírẹ́lì àti ní ayé, wípé àwọn baba jẹ èso àjàrà, eyín ń kan àwọn ọmọ. Fún ìdí èyí, a kò lè bẹ ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni wò lára tèmi o. Ìwé ẹ̀ṣẹ̀ tí a kọ nípa tèmi ni a ti parẹ́ pátápátá.
Bọ́ọ̀sì, kí ni ń ṣẹlẹ̀? Ṣé kí n ṣe mórò fún ni?
Mi ní ìdòsíbí. Excuse me.
Wá kí ló ṣe fọ́gà tiwa? Wo ìyá yín ló kù sí tọkọlọ bá tẹ ó sára wọn wá yín ní ṣe mórò mi lẹ́yìn.
Let me call Dad. Hello, Dad. Ẹ káàsán, sir.
Àbíkẹ́, báwo ni díẹ̀?
Fine, sir.
Báwo dẹ̀ ni journey ẹ̀?
Ah, it was fine, but a little bit stressful, ṣá. Mo ṣáà ti dé ìlú yẹn ṣá.
Oh, that's good.
Daddy, the agent disappointed me o.
What? Ibo wá ló wà báyìí?
Ah, ọpẹ́lọpẹ́ bọ̀dá kan. Mo pàdé bọ̀dá kan, àwọn ni wọ́n help mi tán mú mi wá sí ọ̀dọ̀ àwọn parents wọn. Ibẹ̀ ni mo wà báyìí.
Wọ́n máa ṣeun. That's very wonderful of them. Ọmọ tí wọ́n náà ráàánú gbà.
Amen. Amen.
That's good. I'm so happy to hear that. Sórí nǹkan tó ṣe pàtàkì jù ni wípé you have a place, a nice place to stay. Kí wọ́n náà kó wá máa relax o. Kí wọ́n náà tètè rí accommodation tiẹ̀.
Mo ti gbọ́, Daddy, ọmọ wọn ti promise láti mú mi round ká lọ search maybe tomorrow ṣá.
Yes, and one more thing, my dear. Anything tó bá need, anything whatsoever, ẹ má hesitate láti pè mí. Ìwọ náà mọ daddy ẹ now.
All right, Daddy, thank you very much, sir. I love you.
I love you too, my dear.
All right, sir.
Wo ọmọ ọ̀gá ògo, nǹkan kan ṣoṣo ni mo ní látọwọ́ ẹ̀.
Kí nìyẹn o? Tí n bá ní, màá fún yín. Tí n bá dẹ̀ ní.
Ó ní you have it. Kò kọ̀ release ẹ fún mi lókù báyìí.
Tọ̀, kí nìyẹn o? Mò ń gbọ́.
Brilliant boy.
Zion the boy. My boy.
Yeah.
Shut up! Idiot!
Yeah. Oh.
Come and get up! Get up! Tó bá kí n fìbọn fọ́ agbárí ẹ̀ yìí.
Yeah. Oh.
Good boy, ọmọ ọ̀gá ògo, brilliant boy.
Kí lẹ fẹ́ gan-an náà? Kí lẹ fẹ́?
Ṣòrí mo kàn fẹ́ mọ ibi tó wà sọ fún mi.
Tó bá jẹ́ yẹn ni, màá fún yín. Kékeré nìyẹn.
Wàá ṣe ọmọ ìyá mi.
Àmọ́ o, on one condition, ẹ máa release bọ́dá ẹlẹ́kùn yìí sílẹ̀ kí wọ́n máa lọ, kí wọ́n má lọ fi ẹkún ṣera wọn léṣe.
Oh.
No now.
Yeah.
Kí ló dé tó máa fi ní ká release ẹni tó fi wá sí present condition tá a wà yìí? Kò possible now. Kí ló dé?
Ìwọ tó yọ Dáníẹ́lì kúrò nínú ihò kìnìún, tó yọ Paul òun Sílásì kúrò nínú ẹ̀wọ̀n, tó yọ Jósẹ́fù pẹ̀lú. Ah, ọmọ mi Thompson Adeleke máa dọwọ́ rẹ̀.
Àdúrà ìyá yìí ti gun òkè ọ̀run lọ. Ọlọ́run sì ṣetán láti dá lóhùn. Nítorí ẹ need láti tú bọ̀dá ẹlẹ́kùn yìí sílẹ̀ kí wọ́n máa lọ.
Tí a bá tú sílẹ̀.
Ẹ jẹ́ tètè tú sílẹ̀ kí ìdájọ́ Ọlọ́run kó má dé bá yín lójijì.
Okay. A máa tú sílẹ̀ torí ó tútù bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn frightening words tó máa ń sọ, tó máa ń báyàn lẹ́rù. But on one condition. Tí a bá ti lè mọ ibi tí Clement wà, then a tú sílẹ̀.
Ṣé ẹ ṣèlérí?
Sure.
Ní ọ̀dọ̀ àwọn òbí wọn ni wọ́n wà.
Ṣó dá ẹ lójú? Are you sure about it?
Nǹkan tí ẹ̀mí mi sọ fún mi nìyẹn.
Báwo la ṣe fẹ́ mọ the exact ilé tí à ń lọ? Ṣé o lè fún wa lẹ́yìn àdírẹ́sì rẹ̀?
Okay. Number 7 Olúgbénga Street, Nípele, ní ìlú Ọ̀yọ́.
Ah. Yeah. Ah. Ah. Yeah.
Ọlọ́run ló yọ ẹ́.
Ṣé sá, ṣé sá, ṣé sá, ṣé sá.
Bámà tó mòye.
Bọ̀dá Roland, In fact, tí mo ti ní customer ní báyìí, tí yín yá, ẹ kàn máa ń gbé mi débẹ̀ ni.
Ọmọ ńlá. Iyọ̀ ni iyọ̀ iyọ̀.
But ẹ fuck up.
Kí ni mo ṣe?
Kí ni tẹ promise mi ní last time tẹ wá yẹ fún mi náà?
Má worry, má ṣe nọ́mbà lónìí.
But ẹ máa ń gbé mi débẹ̀, mo kàn like yín ṣá.
Má worry náà, ó yẹ kó mọ̀ mí náà, kí ló ń ṣe ẹ́?
Ah ah, hey, ẹ tún ti dé lónìí.
Kí ló ń ṣe? Sáyé bá ń gbé as usual.
Ah, ṣé mi náà ní gbé yín lọlé lónìí ṣá?
Kí ló ń ṣe ẹ́ náà? Orí ẹ̀ gbálẹ̀ ni.
Ẹ má bínú.
Fún mi nọ́mbà jọ.
Ní wọ́n máa bí, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, kò sí problem.
Ó yá!
Mo ń bọ̀ náà, ẹ máa lọ.
Ṣé kí n máa lọ ni?
Ah, ọ̀ bọ̀dá Roland, ẹ mo ń bọ̀.
Ọ̀yà má pẹ́ o. Kó dẹ̀ calculate owó mi kó jẹ́ kí n mọ owó tó jẹ́.
Mi ì tí lè calculate owó yín nísìnyí. Mo mọ̀ pé ẹ máa order, ẹ máa order, ẹ ṣì máa order.
Orí ẹ̀ ti gbálẹ̀. Ṣáà ṣe kí á jọ ọmọ àsìn.
Ah, ọmọ bọ̀dá Roland yìí ṣá.
Ọ̀rẹ́, I can't believe these things are happening. Hey, ọmọ nǹkan wà o.
Sórí gbogbo àwọn drama tí a expect pé ó máa ṣẹlẹ̀ nígbà tá à ń gbaṣẹ́ ìlú ń ṣẹlẹ̀. Àwọn situations that nobody can ever imagine.
Ọ̀rẹ́, ọmọ tó ti ń bá fún mi ni pé the same set of people tá a gbójúlé pé they will be good people that will uphold the laws and order of this nation. Àwọn gan làwọn èèyàn burúkú.
Okay. Ah, kí nọ́mbà ẹ̀gbọ́n yìí lọ ni o. Okay. Ẹ̀hẹ́n, lọ́wọ́ kan tí ring.
Can you imagine?
Hold on, hold on. Bọ̀bọ̀ bá ẹ̀ ló ń pè yọ.
Ọ̀yá gbé náà, gbé náà.
Okay. Hello?
Ẹ̀hẹ́n, hello sir. Ẹ̀hẹ́n, yes sir. Ẹ bọ̀dá yẹn ti wà níbí o. In fact, wọ́n ṣẹ̀ṣẹ̀ order ni. So tẹ bá lè tètè máa bọ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ order ni, wọ́n dẹ̀ máa pẹ́ níbí díẹ̀. So tẹ bá lè tètè máa bọ̀. Tẹ bá lè tètè máa bọ̀, ẹ máa bá wọn bí mo kàn ní kí n já yín sí ni o. Ṣé ẹ ti gbọ́ báyẹn?
All right. Okay. I'll be there. Thank you. A gbọ́dọ̀ débẹ̀ yẹn sìn.
Ká jẹ́ ká lọ.
Sanko gangan ni mo máa ń pè ẹ́. Ta ni ẹ́? Báwo ló ṣe mọ ibi tí mọ́mì mi wà?
Àti ibi tọ́gàá mi wà?
Èmi nìkan kọ́, ẹ̀mí ni.
Ìwọ nìkan kọ́, ẹ̀mí ni. Ẹ̀mí wo nu?
Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, Alpha àti Omega. Ẹ̀mí Ọlọ́run ọ̀gá ògo ló ń fi àṣírí ìkọ̀kọ̀ hàn mí. Gẹ́gẹ́ bí Jósẹ́fù ṣe ní ẹ̀bùn àlá àti ìtumọ̀ ìran. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ sì ni Dáníẹ́lì ní ẹ̀bùn ìtumọ̀ ìran àti ìmọ̀ ìjìnlẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹ̀bùn tí mo ní, ẹ̀bùn ìran. Òun ni Ọlọ́run fi ń bá mi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo ṣe mọ gbogbo ohun tí mo mọ̀ yìí. Àti wípé láìsí ẹ̀mí Ọlọ́run nínú ènìyàn, òfo ni ènìyàn. Kò sí nǹkan kan ténìyàn lè dá ṣe láì fi ti Ọlọ́run sí.
Sanko, báwo ni o ṣe plan àti survive nírú ibi táwọn èèyàn burúkú, àwọn èèyàn nìgàlì nìgàlì burúkú yìí bá wà báyìí?
Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí i, kò sí nǹkan kan ténìyàn lè dá ṣe láì fi ti Ọlọ́run sí. Ọ̀rọ̀ Ọlọ́run ló ní wípé ká má ṣe sinmi lé agbára tàbí ìmọ̀ wa bí kò ṣe ẹ̀mí àti ìrànlọ́wọ́ Ọlọ́run.
Sanko, Sanko, àwọn ọ̀rẹ́ yìí ó kàn máa ń ṣe mí kàyéfì ni o.
My guy.
Hello, sir. Hello, sir. Hello, sir. Kí ló dé fi ń jí mi wọ̀ látẹ̀kan?
Oh, okay, mò ń wò yín àbí? Oh, that's true, that's true. Mi mọ̀ pé ẹ rí mi o. Ẹ rí mi pé mò ń wò yín.
Irọ́, mi ò rí yín, mo kàn ká yín ni. Who you be? Ta ni yín?
Mr. Man, kí ló mọ̀ nípa ọmọ tó ń jí gbé?
Ta ni? Ta ni? Mi ò mọ nǹkan tẹ́yìn sọ, ọmọ wọn ló jí gbé.
Kí ló wà láàárín ìwọ àti Stella Akínbọ̀wálé?
Stella Akínbọ̀wálé.
Please answer my question.
Yes, sir. Yes, sir. Yeah, I ṣe mí jẹ́jẹ́, ẹjọ́ ẹjọ́. Mo rò pé fẹ́ sálọ náà. Ẹ jọ̀ọ́, ẹ ṣe mí jẹ́jẹ́. Ẹ jọ̀ọ́.
Kai, ke baba, wetin I dey sup now?
I don't know. I don't know at all. Well, you no get the point. Signal don lost.
Ah, wetin I be signal I don lost? I no understand.
Ah, omo, make signal no lost o. Like, everything got sharp.
Exactly. You have a point. Gaskiya, Oga, signal fa, I no understand signal I go lost for Federal Road. It can't happen.
Abeg, abeg. No na free me now. Make I think small, make I reason. Wetin dey worry una now? Eh? Abeg. Ah. Please excuse me. Ah, no. Yeah, please, I'm new here and I'm looking for ilé bàbá Ẹjọ́ṣẹ́.
Yes, ilé bàbá pásítọ̀ rí.
Exactly. Ẹ jọ, ẹ ṣé ẹ lè mú wa lọ́bẹ̀?
Ṣé kò sí o?
No, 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 no. Àwọn actually àwọn ọ̀rẹ́ mi nìyí. Wọn sí actually ẹnìkan ló júwe ilé bàbá fún wa. A dẹ̀ need prayer àti counseling. Òun la fi wá.
Okay. No problem.
Ṣé ẹ Ẹ jọ, ṣe lè wọ mọ́tò bóyá ká ṣé kò wà trackable?
Bẹ́ẹ̀ ni. It's trackable actually.
Hey guys, oya.
It's trackable.
Ẹ lọ́kọ̀ ká.
Ó mọ̀ pé alágbẹ̀dẹ ni mí ni. Tó bá wu alágbẹ̀dẹ, ó lè fi rọ nǹkan kan. Tó bá tún wù, ó lè yí i padà. Èmi sì ni alágbẹ̀dẹ ọ̀hún. Jẹ́ kí n fi ọ̀rọ̀ tó bá wù mí.
Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bí? Màá fi sọ ohun tó dọ̀tí dé tí ò gbọ́dọ̀ rí ta. Mi ò tiẹ̀ ní sọ fẹ́ni kankan, mi ò ní sọ, ẹ jọ̀ọ́.
Sọ fẹ́ni kankan. Wọ́n máa rò ó. Bẹ́ẹ̀ ni, nítorí ọjọ́ tó bá máa lọ ṣe ọ̀rọ̀ sọ, tó bá lọ miss yan, màá ní kó tún gbé e.
Mo ṣèlérí fún yẹn, jọ̀ọ́.
Kí ibo ló mú wa lọ? Ṣé bó ló mọ bẹ́ẹ̀ ni? You've been taking us around for like so many times now. A kàn ń rìn kiri bẹ́ẹ̀ tó jẹ́ rẹ̀. What's the problem?
Mo mọ̀ bẹ́ẹ̀, ṣe bíbẹ̀ ni mò ń gbé. Ọ̀nà yẹn kàn dàrú mọ́ mi lójú ni.
Wetin na? Why you dey vibrate? Why you dey vibrate?
Ló ṣẹlẹ̀ gangan, bàbá mi?
Ó ti jọ́ mú mi gbé o.
Ah, wait, wait, wait.
Wọ́n ti jọ́ mú mi gbé o.
Calm down, Jagbo. You know say your OT, me no dey understand am. Wetin be ọmọ?
Ó ti jí ajá mo gbé.
Ah! Níbo? Tani? Níbo? Who be that?